Alága lálá lorúkọ tá à ń payé, àràbàtàṣ lorúkọ tá à ń pè wọlé, ilẹ̀kùn tí ṣàwùrù bá tì, omi ní í ṣí.
Ẹ̀yin.
Lékè.
Dẹ́nusọ̀n ọ̀jẹ̀lékè ló kọ mi, bó o bá jẹ́ kí tilé bàbá mi ó gùn mí. Ṣé bí wọ́n ní pé orí igi nílé ẹdun ni, bí ewu ò bá dé bá ewu nínú ìsà, a kì í dédé réwu lọ́sàn.
Lóòótọ́ ni ibi àgbàlagbà mi ti ń sáré nínú oko ẹ̀kan, bí ò bá sóhun tó ń lé, á lóhun tó ń lé. Àdìtú láàdírú, àdìtú láàdìyọ̀, tọ́lọ́jà bá diyọ̀ lọ́jà, ọlọ́bẹ̀ délé tú ni.
Lóòótọ́ ni pé atọ́kùn Ṣọ̀pọ̀nná àti ti Ṣàngó jọra wọn, ṣùgbọ́n tọ̀tọ̀ ni wọ́n. Gbogbo ètò ń sọ sínú ọ̀rọ̀.
Lóòótọ́ ni ẹlẹ́dẹ̀ lè farajọ ìmùlẹ̀, ṣùgbọ́n ẹrẹ̀ kéékèèké ni ẹlẹ́dẹ̀ lè fi ń tú, tó bá débi gbogbo igi, bàbá rẹ̀ ni bọ̀dọ̀ jẹ́.